ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekèọlá, Ọlọ́run tí kò jáwọ́ kẹrẹ lára ẹnì kọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú wa, ìkẹ́ rẹ̀, ààbò rẹ̀, ìṣọ́ rẹ̀ náà ni à ń fún Ọlọ́run lọ́pẹ́ lórí rẹ̀. Ọlọ́run tí ń ṣeré eléyìí fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá náà là ń dún ọpẹ́ fún. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó péye fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tí ó rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam iṣẹ́ kò fi nígbà kọ̀ọ̀kan rí láti lè máa ní ká máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún. Àwa bí Ọlọ́run ọba Allah tí ń kà wá kún àwọn olóríire tí ó máa ṣàṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run mọ́ yọ wá ń bẹ̀ láéláé o. Gbogbo mùsùlùmí ayé, ọ̀rọ̀ yẹn ni láti lè máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ànábì kọjá bẹ́ẹ̀, ẹni àfiṣẹ́ràn ni gbogbo wa náà láti máa ìkẹ́ àtọ́là tó péye Ọlọ́run bá wa ṣe fún. Fi ka àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ Ọlọ́run, tí wọ́n gbaṣẹ́ Ọlọ́run lẹ́yìn wọn, àwọn tàbíìn, Ọlọ́run bá wa ṣe gbogbo wọn lẹ́nu ìkẹ́. Fi wá kan àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọn ò sí láyé mọ́, Ọlọ́run bá ọba Allah bá wa ṣe àlékún ìkẹ́ wọn, bá wa ṣe àlékún ìgẹ̀ wọn, àforíjì tó péye Ọlọ́run bá wa ṣe fún wọn. Láláì nígbà gbogbo àwọn afẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àbáwọn ọ̀gá wa náà ni tí wọ́n sọ wá dé èèyàn tí wọn ò sí láyé mọ́. Báyìí látòrí àwọn bàbá wa Fadilati Shaykh Al-Marhum bi'idhnillahi ta'ala Shitu Thani, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn, bá wa ṣekún sinmi fún wọn. Bí kan bàbá tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn, àwọn bàbá wa Fadilati Shaykh Al-Marhum bi'idhnillahi ta'ala Ahmed Al-Fati Shitu Thani rahimahullah. Bí kan bàbá wa Fadilati Shaykh Al-Marhum bi'idhnillahi ta'ala Ahmed Al-Fati Elégbèdé rahimahullahu ta'ala. Gbogbo àwọn ẹni Ọlọ́run lọ́lọ́kan jọ̀kan ní kàràkàrà gbogbo létẹ́nì kọ̀ọ̀kan bẹ, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n, bá wa ṣekún sinmi fún wọn. Fi adórí àwọn bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, àwọn bàbá wa Sífún Zakari kọ́ṣe, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa ṣekún sinmi fún wọn, fi kárí gbogbo àwọn òkú ìdílé wọn pátá yányá tí wọ́n rìn lórí ìlànà ẹ̀sìn Islam yìí. Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ kó jẹ́ ilé ìsinmi fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn tí wọ́n wá sí láyé mọ́ la tọrọ fún yìí, gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé láwọn òbí wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ẹ̀mí gígùn, ìfọkànbalẹ̀ tó péye, Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn. Ìkan gbogbo àwọn ọ̀gá wa náà tí wọ́n wá ń bẹ láyé tó pẹ́ ní kọ̀ọ̀kan wọn iṣẹ́ ni tó jẹ́ máa jẹ́ èèyàn lónìí, Ẹ̀mí àìmoore Ọlọ́run máa fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh, àwọn bàbá wa Mudiru ní Markaz, Fadilati Sheikh Professor Dr. Abdulhamid Shitu Thani Alao hafidhahullah. Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá wa lékún oore yín, ìfọ̀kànbalẹ̀ tó péye Ọlọ́run bá wa ṣe fún yín. Fi wá kan àwọn mushrifu wọn àgbà nínú ọgbà tá ń bẹ yìí lórí Sunna TV, gbogbo àná láti mọ òdu ni wọn. Àwọn bàbá wa Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, àlékún ìkẹ́, àlékún àánú, àlékún ìṣọ́, àlékún ìbò ààbò Ọlọ́run mọ́sá bá wa ṣe fún wọn. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún wọn lóore lèyí tá ń wò yìí, Ọlọ́run má jẹ́ wọn fẹ̀yìntì sunkún ẹ̀ lórí ọmọ, lórí ara wọn. Gbogbo ẹ̀mí tí wọ́n fi máa ṣe, làákàyè tí wọ́n fi máa ṣe, àtàrísìkì ẹ̀ tí ó fi máa gba, tí ó fi máa ṣe é ṣe ní gbogbo ìgbà, Ọlọ́run bá wa ṣe àlékún rẹ̀ fún wọn. Ìkárí gbogbo àwọn mashayikh pátá nínú ọgbà tí à ń bẹ yìí, akẹ́ni kọ̀ọ̀kan wa kú iṣẹ́ nínú ìlú tá à ń bẹ ní kàràkàrà bí tá à ń bẹ ní akíra wa kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Àwa kí àwọn tó jẹ́ pé àwọn náà ní Ọlọ́run wọn ń ṣẹ́ fún ìmọ̀ gbé Sunna TV sí afẹ́fẹ́ nínú ìlú Benin yìí. Ọlọ́run ọba o, àánú Ọlọ́run títí ń bẹ lára yín, àbí Ọlọ́run ọba Allah má jẹ́ ó yọ lára yín o. Wọ́n bẹ látòrí àwọn Alhaji wa tí a fi ọ àti àpọ́nlé dárúkọ wọn, àwọn bàbá wa Alhaji Abdulrazak, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Lẹ́yìn fi dórí àwọn ọmọ ìyá yín Alhaji Ishaq, Alhaji Yakub, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Ọlọ́run mọ̀ wá, ó mọ iye òǹkà wa. Gbogbo iṣẹ́ Ọlọ́run tá a gbé lọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. À ń ṣe ni Ọlọ́run kó gba ní ìbádà fún wa. Gbogbo bí tẹ́ ẹ ti mú àrísìkí náà, tẹ́ ẹ ti ná, tẹ́ ẹ ti lò, àlékún rẹ̀ Ọlọ́run mọ́sà bá wa ṣe fún yín o. Àwa kí àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbé wa sí afẹ́fẹ́ ní agboolé tá ń bẹ yìí, a kí ọkùnrin bẹ, a sì kí àwọn ìyá wa obìnrin bẹ. Àánú Ọlọ́run, Ọlọ́run yóò padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin lólùfẹ́ al'umma Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ẹ̀ ń tẹ̀lé Sunna TV ń bọ̀ wá, àtọ̀rọ̀ fẹ́yìn náà, ìfọ̀kànbalẹ̀ tó pé Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún yín. Ìfọ̀kànbalẹ̀, arsìkì, iná lò tá a ní fi dààmú nínú ayé, Ọlọ́run mọ́sá yọ̀ǹda rẹ̀ fún wa. Bí iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí. Gbogbo ohun tá à ń gbọ́ lórí Sunna TV àbí láwọn wáàsí káàkiri, Ọlọ́run yóò wúlò fún aláyé àti gbangba kìyàmá. Akíra wáyé pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Naam, èyí tí a mẹ́nubà lónìí ní ìbá fún àǹfààní gbogbo wa mùsùlùmí tí à ń dẹ̀ ti gbọ́ wa, yóò dá lórí as-sadaqatu fadluha wa ujuruha. Ìmáa ṣe àwọn sàrà kan láyé, ẹ̀sìn Islam ó pa wá láṣẹ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò já wọn bẹ̀ láti lè máa fòró wa pé ẹ gbìyànjú ẹ ṣe sàrà nínú ayé. Sàrà táwa ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń bẹ nínú wa, ó yẹ kó lè mọ ọlá tí ń bẹ fún, ó yẹ kó lè mọ rírì tí ń bẹ fún, ó yẹ kó lè mọ àwọn ìsan tí ń bẹ fáwọn sàrà ṣíṣe. Tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala tí ń sọ nínú al-Qur'an al-Karim ní ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run yẹ yọ pé wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khayrur raziqin. Ayé ẹni kí gbogbo wa kí á jọ fi ojú nú wò. Ọlọ́run ní gbogbo nǹkan yìí ó léwu kẹ́ ẹ ní láyé, ẹ gbọ́ dáadáa, gbogbo nǹkan yìí ó léwu kẹ́ ẹ mú jáde nínú ayé yín pé ẹ fẹ́ ní ẹ fẹ́ fi ṣe sàrà fìmí Ọlọ́run. Owó ni, nínú dúkìá ní bẹ, aṣọ ni, oúnjẹ ni, àwọn nǹkan mèremère táwa náà mọ̀ ipa lè fi ṣe sàrà fi yàn. Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ẹ bá ná yìí, ẹ má rò pé yóò lọ lásán o, lálálálá, fahuwa yukhlifuhu. Ọlọ́run ní àfàmọ́ àfà ìyọ́jáde yín kẹ́ ẹ náà lòun ò ní fi omi fi ṣe pààrọ̀ rẹ̀ fún yín. Ọlọ́run ọba láti ṣàlùkáwà níbẹ̀ fún wa, ló fi jẹ́ pé gbogbo àtọ́lọ́run dá lọ́lá, àbáwá náà ta níbà díẹ̀, ẹ má jẹ́ kí sàrà wọn nínú gbèsè ayé wa. Ká má rò pé àbí owó tá ná yìí ń lọ lásán nínú atẹ́gùn kan, àbí sàrà tá ń ṣe yìí àlẹ́sàn kan bẹ́ẹ̀, àní nǹkan kan bẹ́ẹ̀ láti gbà ní ládàá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Sàrà ṣíṣe ó ní ọlá púpọ̀, wàláhì ó sì lẹ́sàn púpọ̀ láyé bí àti ní ọ̀run. Alákọ̀ọ́kọ́ náà fún gbogbo ẹni tí bá ń ṣe sàrà nínú ayé, àwa náà ti mà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa, ó ní sana'iul ma'ruf taqi masari as-su'i. Ìgbìyànjú láti lè máa ṣe sàrà láyé, alákọ̀ọ́kọ́ àǹfààní ẹ̀ òun náà ní pé gbogbo ẹni bá ti ń ṣe dáadáa láyé fún gbogbo ọmọ ẹ̀dá èèyàn, Àbẹ́ranko náà ni, nítorí sàrà ò dúró lórí èèyàn nìkan. Bàbá ara àwọn ẹranko tí ebi ń pa bí nǹkan kan, a gbọ́dọ̀ fún wọn jẹ. Gbogbo ìmọ̀ ṣe sàrà yìí, Ànábì jẹ́ ó yé wa pé báburú bá ń bọ̀ wá, sàrà máa lé aburú jìnnà ni. Nífi jẹ́ pé as-sadaqatu taruddul balaa. Bá a ṣe wà nínú ayé yìí, a máa ra jálù, a máa ra àwọn àdánwò, a máa ra àwọn mùsíbà kan. Àmọ́ yìí máa ṣe sàrà kalẹ̀ kó tó dé, a máa jẹ́ káwọn aburú yìí, àwọn àjálù yìí tí wọ́n bá fẹ́ wá, sàrà ni ó mọ̀ ní rárá o, ọ̀dọ̀ lágbájá tó ń lọ yìí èsè lé rẹ̀. Ó sì lè wá jẹ́ pé yóò lè àdánwò ò ní lè wá, aburú ò ní lè wá, àmọ́ tó bá fẹ́ wá, tí sàrà bá ti tó lẹ̀, ọ̀rọ̀ yóò wá ṣe ní fífi yẹ. Gbogbo wa náà láti mọ̀ pé gbogbo mùsùlùmí òdodo gbọ́dọ̀ mọ̀ pé sàrà o, ìmọ̀ lé aburú jìnnà ni, ìmọ̀ lé àdánwò jìnnà ni, ìmọ̀ lé fìtínà jìnnà ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ló kọ́ wa. Anabi tó fi wáyé wa pé wasadaqatu khufiya tutfi'u ghadaba rabbi. Ìmọ̀ ṣe sàrà ní kọ̀kọ̀, ìmọ̀ ṣe sàrà ní pamọ́, nǹkan ńlá ní oore ní o. Àwọn sàrà kan bẹ, àwọn èèyàn wọ́n fẹ́ràn ẹ̀ púpọ̀, wọ́n ràn ọmọlàkejì lọ́wọ́, wọ́n dùnnú tí wọn ò ní jẹ́ kẹ́lòmíì mà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tá a bá lè gbìyànjú bẹ́ẹ̀, sàrà bẹ́ẹ̀ ìmọ̀ jẹ́ kí ìbínú Ọlọ́run kó má ṣe kíni kó ṣẹlẹ̀ lórí èèyàn ni. Gbogbo àwọn náà tá ń ṣe sàrà ta gbangba, sàrà náà ni òun. Àwọn náà tá ń ṣe ti kọ̀rọ̀, èyí òun ìbínú Ọlọ́run máa ń jẹ́ kó ṣe kíni kó bà, kò ní jẹ́ pé kó ṣẹlẹ̀ lórí èèyàn. Gbogbo wa náà pátápátá tí a jẹ́ ẹlẹ́sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú sàrà ṣíṣe nínú ìgbésí ayé yẹn. A gbọ́dọ̀ rí mùsùlùmí lójúmọ́ kan kó lóun ní ṣe sàrà. Èyí ti rí, ta ló fẹ́ fi jọ kò jọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sàrà ṣíṣe, àwọn afọ́jọ́ yìí wáyé pé min asbabi barakatil mali. Allahu akbar. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún wa nínú hadithi rẹ̀ ní sọ yìí pé ma naqasat sadaqatun min malin. Ẹlòmíì lè mọ̀ rò pé sàrà tó ń ṣe yìí, ṣówó yóò ní tán la. Bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe sàrà ńjọ́ kan, owó ò ní máa lékún ni, owó ò ní máa gbèrú ni, dúkìá yẹn máa dàgbà sókè ni. Lànàbí fi sọ fún yìí pé ma naqasat sadaqatun min malin. Ìmọ̀ ṣe sàrà, mọ́ rò pé yóò dín nǹkan kan kù nínú oore rẹ o, mọ́ rò pé yóò dín owó ẹ̀ kù, mọ́ rò pé yóò dín ọlá ẹ̀ kù, mọ́ rò pé yóò dín gbogbo ohun tọ́lọ́hun bọ̀ ẹ̀ kù. Láàlàlàlà, ìmọ̀ jẹ́ kálíbáríkà gun gbogbo ohun tọ́lọ́hun bá bá bùn yàn ni. Àwa rẹ lómi nínú wa yóò ní láà, à bóun bá lè nílé yìí nísìnyí, bó lòun ti fẹ́ rí omi padà. Ìwọ bọ́lọ́hun ṣòwò kó wá wò. Gbogbo ẹni bọ́lọ́hun ṣòwò tí ń ṣe sàrà, àrísìkí rẹ̀ yóò máa lékún ni, ọlá rẹ̀ yóò máa lékún ni, dúkìá yóò máa lékún ni, ipò ẹ̀ yóò máa lékún ni. Ká mú sínú ẹ̀mí wa bẹ́ẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká má rò pé ìmọ̀ ṣe sàrà wọ àbí ń dín owó wa pẹ̀lú. Ẹlòmíì lè má rò pé ṣé tí n bá yọ odidi eléyìí jáde nísìnyí, àá ṣé owó yìí yóò sì máa gbẹ̀rú fi kún láà, owó ní kò ní dín lójú tiẹ̀ ní tí í dín, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run tí í lékún. Bọ́lọ́run bá bá sì fẹ́ yọ sí ọgbà bòmíì, yóò yà ọ́ lẹ́nu pé àá ìbò lélẹ́yìí tún gbà wá, láì mọ̀ pé látara sàrà tẹ̀yìn ṣe nínú ayé ni. Ìrẹ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, sàrà ṣíṣe sábàbùn inshirahi as-sadri wa rahatil qalbi. Bẹ́ẹ̀ yẹn bá ṣe sàrà, ọkàn yẹn máa ń ṣe, ọkàn yẹn ó fúyẹ́, ìfọ̀kànbalẹ̀ ó wà nínú ìgbésí ayé yẹn. Ẹ gbọ́ dáadáa, àwọn ọmọ ẹ̀ wọ́n yàn, wọ́n yànjú. Tí bá ń dà fọmọ ẹnìkan ládùúgbò, béèrè lọ́dọ̀ àwọn òbí ẹ̀, sàrà ti pọ̀ jù wọ́n lọ, àdúrà ti pọ̀ jù wọ́n lọ, ìbádà ti pọ̀ jù wọ́n lọ, ọkàn wọn ó balẹ̀ nínú ilé wọn, hílàhílo ò ní sí nínú ìgbésí ayé wọn. Àwa lónìí, ẹ̀jẹ̀ àwa yìí tá ń lò lónìí pẹ̀lú ohun tọ́lọ́ ń bu wa ní dúkìá ládùúgbò, sáwọn yẹn ń jàǹfààní lára wa? Ìyàwó tá a fẹ́ sínú ilé náà, ǹjẹ́ ó jàǹfààní wa? Àwọn ọmọ tá a bí náà, ǹjẹ́ wọ́n jàǹfààní wa? Àwọn ẹ̀gbọ́n wa, ǹjẹ́ wọ́n jàǹfààní wa? Àwọn àbúrò wa, ǹjẹ́ wọ́n jàǹfààní wa? Ká tún wá sọ ẹbí. Gbogbo àwa tọ́lọ́hun dá lọ́lá, tọ́lọ́hun ní kí tẹnìkan sàn ju tẹnìkan lọ, ẹ má jẹ́ àwa nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan yín láì ní bá sàrà ń bẹ̀. Sàrà ṣíṣe, ẹ̀yin ọmọ ìyá wa, matharatun lil mali. Sàrà ṣíṣe máa ń fọ owó mọ́ ni. Ẹ gbọ́, nítorí gbogbo ọjà tá ń tà tá ń rà yìí, pàtàkì jùlọ àwa ìyá lọ́jà, àwa tá ń ṣòwò, Ànábì sọ nípa wa púpọ̀. Ẹ ní rí olùṣòwò kan kó jẹ́ pé sampo sọ̀rọ̀ tí ó bá sọ jáde fi tajà, òótọ́ ọ̀rọ̀ ni ó jẹ́.
Inú pé kí irọ́ díẹ̀ kó wọ bẹ́ẹ̀, kí ẹ̀tàn díẹ̀ kó wọ bẹ́ẹ̀, kó sá lu ẹnu débi pé kọjá ni kó ṣe kí ni, kó lè fẹ́ntì bí mọ́ra débi pé yóò fi lè rà á. Kódà ẹlòmíà tún búra lórí iye ọjà tí ń ta ìpè iye báyìí ni mo rà, 100 000 ni mo rà o, ń jèrè kan lórí ẹ̀jú 1000 francs lọ́hùn, tó sì jẹ́ pé ọjà tó rà kò ju 50 000 lọ. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń pa yìí, gbogbo ẹnu tá à ń dùn yìí, tá a fi ń fa kìlíyàn mọ́ra ni, gbogbo ìbúra tá à ń lò yìí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni a bẹ́ẹ̀ bá ń tajà tẹ́ ń jèrè bẹ́ẹ̀, àkíyèsí òwe ẹ̀sára ẹ̀jẹ̀ wọnú ẹ̀hún. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún pé ya ma'ashara tujar, mo pe gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, alàgbà. Anabi pè wá sákìyèsí. Anabi ni inna hadha al-bay' yahduruhu al-lagwu wal-khalaf fashawibuhu. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ọjà tẹ́ ẹ bá ń tà, bí irọ́ díẹ̀ díẹ̀ yóò mọ̀ wọnú ẹ̀hún, bí ìbúra èyí báyìí ni mo rajà, wallahi Ọlọ́run rí mi, à ń lè purọ́, ẹ̀yin náà wo bí wọ́n ṣe ń tajà lọ́wọ́lọ́wọ́ ni, tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Ànábì ní kò sí irọ́ ọjà tẹ́ lè máa ta gbogbo ẹ̀yin olùṣòwò, ẹ gbọ́, tẹ́ ẹ̀ ní máa parọ́ díẹ̀ díẹ̀ sí fáwọn èèyàn, tí ẹ̀ ní máa búra sórí ohun tí ò jẹ́ bẹ́ẹ̀. Ànábì ní tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ o, tọ́lọ́hun fi fọ owó yín mọ́, fashawibuhu, ẹ jẹ́ kí bí sadaqati, ẹ jẹ́ kí sàrà kó wọnú owó yín ní kó lè fọ yín mọ́ díẹ̀ níbi gbogbo ohun tẹ́ ẹ ti fi tì sára ọjà tẹ́ ń ta. Gbogbo ẹ̀yin olùṣòwò ayé, a lè rẹ́ nìkan kó lọ́wọ́ pé 100%, wàláyé ọjà tó ń ta yìí àbí gbogbo owó tó ń kójọ yìí, àá halali ní láti òkè délẹ̀. Ìwọ àlè gbọ́n tọ́lọ́hún ni oògùn olóògùn díẹ̀ yóò wọ bẹ, irọ́ díẹ̀ tó pa tó fi fi pé kìlìyàn ó gba ọjà ní fi wọlé ńbẹ́ńbẹ́, ìbúra tó bú, gbogbo ẹnu tó dùn ńbẹ́ńbẹ́, tó fi jẹ́ pé as-sadaqatu mutahharatu lil-mali, ìmọ̀ ṣe sàrà, ìmọ̀ fọwọ́ mọ́ ni ẹ̀yàn mọ̀ yẹ wa nínú ẹ̀sìn Islam. Bákan náà àwọn afọ́ òjò yẹ wa pé ìmọ̀ ṣe sàrà dawa'un lil amrad al-jasadiyya. Allahu akbar. Ẹ̀rọ àwọn èèyàn ní ọ̀dọ̀ wa ń bí ìta rẹ̀ bá dé, wọ́n lè lọlé aláfàá, wọ́n lè lọlé òǹwòlí, wọ́n lè lọlé onífá. Wọ́n wá sọ fún yín pé àárẹ̀ tí ń ṣe ọ́ yìí o, àbí kó ra odidi màálù, àbí kó ra ẹran, àbí kó ra nǹkan báyìí kó fi ṣe sàrà. Gbogbo ohun táwọn wà lọ ni àṣà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣó pé wá ṣàkíyèsí. Táàrẹ̀ bá dé ńgbà míì, tẹ́ bá wò ó pé àárẹ̀ yìí o, àwọn ti lọ sílé dòtó, àwọn náwó títí tí àwọn oníwòsàn náà, àwọn náà wọ́n gbìyànjú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ihun tẹ́ bá ṣe nísìnyí, òun náà ni wípé ẹ padà dáwò mardakum bis sadaqa, àwọn aláàárẹ̀ yẹn lọ wáwòsàn fún wọn níbi sàrà àṣìṣe. Lẹ́fìrí àwọn ẹlòmíì tára wọn ò bá yá, èyí tí ó fi lọ lé onífá tí wọ́n fi ní kó lọ ra ẹran kan wá tí wọ́n ó gbé tí àwọn pa ẹran jẹ́ ń bẹ̀, tí ó pa ẹran fún wọn lórí ìlànà tí ó lọ nínú Islam, àbí káwọn àfa pera wọn jọ láwọn onígbájú ẹ̀ wọ́n pera wọn jọ, àbí àwọn wòlíì kan wọ́n mọ ní kíní kan láà gbà láti sìn lọ nínú ẹ̀kọ́ tí ń bẹ fún aláàárẹ̀ pé tẹ̀yàn bá ń bẹ nínú àárẹ̀, gbìyànjú kó ṣe sàrà. Báàrẹ̀ ẹni bá ṣe tó, bó bá lágbára àti ra màálù fẹ́ yàn, ó bá lágbára àti pẹran, ó bá lágbára àti pín aṣọ, ó bá lágbára àti ṣe oúnjẹ, ó bá lágbára àti fún àwọn èèyàn lómi mu, àbí ó lágbára láti ṣe nǹkan kan débi wípé kálàáfíà lè padà wá, ẹ̀yin á máa fi sàárà fi ra àlàáfíà ara padà ńgbà mí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ojúwe bẹ́ẹ̀ fún wa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́dọ̀ Ibn Mubarak, kan nínú àwọn ẹni Ọlọ́run. Sa'alahu rajul, arákùnrin kan wá ń bi ní ìbéèrè kan yọ kan. An qurhatin harajat fi rukbatihi mundu sab'i sinina. Ọgbẹ́ kan bẹ níbi orúkún rẹ̀ láti bí ọdún 7. Ẹ wá àwọn ẹni Ọlọ́run, wọn lọ bá yí pé ọgbẹ́ yìí ò ti ń bẹ ń bí nísìnyí, bẹ́ẹ̀ bá lè lọ́dọ̀ wọn mọ̀ ní ọgbẹ́ àdá ikú. Ó ṣe arákùnrin náà, ọgbẹ́ ní ti lọ bí ọdún 7 kò jiná. Wọn lọ bá Ibn Mubarak pé ọgbẹ́ yìí ó ti wà ń bí nísìnyí láti bí ọdún 7, àmọ́ àwọn ò rí ìwòsàn fún. Àwọn gbìyànjú. Wa qad alaja bi anwa'il ilaj, gbogbo ọ̀nà tẹ́yìn máa gbà fi wá ìwòsàn fọ́gbẹ́ yìí, àwa àárí. Gẹ́gẹ́ bí ibi tí ṣe ń ṣèwọ náà lọ́wọ́lọ́wọ́, wọn náà ó rí pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ analyse, wọn làwọn ò rí nǹkan. Àwọn eléwé wọn làwọn gbìyànjú.
Ó ṣe gbá, ó ṣàwọ̀ gbogbo ọ̀nà láàrẹ̀ tí ń ṣe ọ́ ní òun. Irúfẹ́ rẹ̀ ṣe arákùnrin yìí. Faqal, nígbà tí Ibn Mubarak wá sọ fún ní ohun tó ṣe nísìn, ẹ ti wá gbogbo òwòsàn ní bẹ́ẹ̀ ni, ẹ lálàáfíà ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n sọ fún yín pé ohun tó ṣe náà ni pé fakhfir bi'ran fi makani hajati ilal ma', gbìyànjú ó lọ wá kànga kan kó gbẹ́sáyè kan táwọn yẹn bùkátà omi ń bẹ. Ẹ wò, kò ní ó lọ lu ewé, kò ní ó lọ lu nǹkan kan. Ó ní gbogbo ìtẹ́ ti lò kọjá wá lọ yìí ó lálàáfíà, ó lóun lálàáfíà. Ó ní ohun tó ṣe nísìnyí pé wá lọ wáyè kan táwọn yẹn bùkátà omi tó ń gbẹ omi ń gbẹ wọn tí ìyà ń jẹ wọn bẹ́ẹ̀. Ìwọ náà ti ń dààmú lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Wo àwọn ẹnìkan tí ìyà ń jẹ àti jẹ wọn àti mu wọn ó ń ṣòro, ó nira sí oúnjẹ fún wọn. Ìwọ náà wo àwọn tálákà nínú àdúgbò, tálákà nínú ìlú, àwọn ọ̀rẹ́ tó kù díẹ̀ káàtó fún, tára wọn ṣe àwọn sàrà kan lórí ohun tí ń ṣe é láàrẹ̀ ni nínú ara ni. Ìwọ náà gbìyànjú. Arákùnrin yìí ń jọ náà, ó ní tí ó bá ṣe yóò lálàáfíà. Nígbà tó sì wá ṣe, fafa'ala rajul fabari'a. Arákùnrin náà kò tako nǹkan tí Ibn Mubarak tí ó gbà lámọ̀ràn, ó náà ń bá wa ṣe o. Gbà tó ń ṣe ọgbẹ́ táwọn tí wẹ̀ ń bọ̀ láti gbà náà tí ò jiná, ọba Allah subhanahu wa ta'ala ó sì ní káwọn lálàáfíà. Gbogbo wa náà kájọ wò àǹfààní bẹ níbi sàrà, àárẹ̀ ara nìyẹn. Bákan náà sàrà ṣíṣe dawa'un lil amrad alqalbiyya. Àárẹ̀ kan máa ń ṣèyàn tí ń jẹ́ àárẹ̀ ọkàn gbà mí, ó burú púpọ̀. Ẹ gbọ́, bá àárẹ̀ ọkàn bá ṣèyàn, ọkàn yẹn yóò le, qaswatul qalbi yóò le láti lè gba ọ̀rọ̀ Ọlọ́run, láti lè gba ọ̀rọ̀ Ànábì wa Muhammad, láti lè gba ọ̀rọ̀ àwọn èèyàn wọlé. Àárẹ̀ ni òun, àárẹ̀ burúkú ni òun. Ẹ rí wípé ń lọ o, àti jẹ àti mú ẹ̀kọ́ lé òun, arísìkí ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ, ilé ń bẹ, ọkọ̀ ń bẹ, àwọn ọmọ ń bẹ. Àmọ́ ọkàn yẹn le láti lè gba ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn yẹn le láti lè gba ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ọkàn yẹn le láti lè gba àmọ̀ràn lọ́dọ̀ àwọn èèyàn. Ànábì ní tá a bá irú àkíyèsí bẹ́ẹ̀ lára èèyàn, ká pè sákìyèsí pé lágbájá nínú ayé àárẹ̀ ń ṣe ọ́, àárẹ̀ ọkàn kan ń ṣe ọ́ ń bẹ́ẹ̀. Ìmọ̀ràn wọn ni ká gbà tá a bá lè ṣe wáàsí fún un. Nígbà tá a ti ṣe wáàsí fún tí ò ti gbọ́, ẹ̀jẹ̀ àgbà níyànjú kó ṣe sàrà. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé idha aradta an yalina qalbuk fa at'imul miskin wamsa ala ra'sil yatim. Ànábì ní tó bá ń fẹ́ tọ́kẹ́ tó lé ní kó rọ̀, tó àdánwò burúkú ni, àárẹ̀ burúkú ni o. Bí ṣe ń bẹ lára àfáà mi ni ọkàn yóò le, ń bẹ lára olówó mi ni ọkàn yóò le, kò sí ohun tẹ́ ẹ lè sọ fún, àárẹ̀ burúkú ni o. Ànábì ní tó bá ń fẹ́ kọ́kàn ẹ̀ rọ̀, kó gba ọ̀rọ̀ náà wọlé síbẹ̀, kó gba ọ̀rọ̀ Ànábì wa Muhammad wọlé síbẹ̀. Fa at'imul miskin, wọ́n àwọn aláìní kó fún ọ lóúnjẹ, ó ṣe sàrà. Ẹ wo, Ànábì ní kókó lọ lu ewé kan, wọ́n ṣe sàrà. Sàrà tó o bá ṣe ni òun náà ni ó máa jẹ́ sábàbí tọ́kàn rẹ yóò padà fúyẹ́ padà, tí ń tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò padà wọlé síbẹ̀. Gbogbo wa lóde òní, ẹ jẹ́ á yẹra wa wò. Ẹlòmíì ò mọ̀ yìí pé àwọn àárẹ̀ ọkàn ń bá òun jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àárẹ̀ ọkàn ń bá ọ̀pọ̀lọpọ̀ jà. Gbogbo ẹ̀mí tá a bá ti rí, tá a bá lè sọ̀rọ̀ Ọlọ́run fún, tó bá ní rárá o, òun ò ní gbọ́, òun ò ní gbà, ẹ jẹ́ alákìyèsí òun. Ẹ jẹ́ pé sákìyèsí pé bàbá alágbájá, ẹ má ṣe sàrà díẹ̀díẹ̀. Bó o bá lágbára àti fúnyàn lóúnjẹ náà ni, bí nǹkan kan náà ló ní lágbára láwọn aṣọ tí ń bẹ nínú ilé tó ti lò tó lè wọ̀ mọ́, kó fáwọn èèyàn. Ètò pọ̀ nínú àwọn Muhammed tí wọ́n rò wípé àbí kò wúlò ni, àfàìdí ọ̀dọ̀ àwọn ẹnìkan làwọn ò ní mọ̀ ṣayé lọ, wọ́n tún mọ gara sínú ìpè alhamdulilayi, bá alágbájá dá wọn lọ́lá, ìyá alágbájá ìbòrí tó dá lúbọ̀ àwọn ìbòrí ló kúnnú àmúhà yìí, bàdẹ́ ló kúnnú àmúhà yìí, jálàbù ló kún bẹ̀ yìí, fáwọn ọkùnrin fáwọn obìnrin tí ìyá sì ń jẹ́ àwọn ẹnìkan. Ẹ̀yin ọmọ ìyá wa, gbogbo ọjọ́ kọjọ́ tọ́lọ́run bá ti bùn yàn láṣọ tí ò mọ iye aṣọ tó ní mọ́, ó kú oríire, Ọlọ́run ti dá lọ́lá. Gbogbo ọjọ́ kọjọ́ téèyàn bá ti ń lo bàtà tí ò mọ bàtà tó fẹ́ mú lọ òde mọ́ níbi tó pọ̀ dé, ìjọ́kíjọ́ tó bá fẹ́ lo hijab tí ò mọ èyí tó fẹ́ mú níbi tó pọ̀ dé, kó kú oríire. Ọlọ́run ṣoore fún ẹ̀hún. Níbi táwọn ẹnìkan ti ń lo méjì, ìkan ni wọ́n wọ̀ náà ni wọ́n fọ̀ kan. Látara bẹ́ẹ̀, wọ àwọn èèyàn ládùúgbò, wọ àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tí à ń jẹ láwọn mẹ̀kúnnù, èyí tó bá ní láṣọ, tó ní ní bòrí, tó ní ní hijab, tó ní ní àwọn bàtà, tó ní láwọn nǹkan tí ìwọ ò lè lò mọ́, yà kó jáde òfin ṣe sàrà fún wọn. Gbogbo àwọn eléyìí a máa jẹ́ kóore èèyàn lékún, kọ́lá èèyàn lékún, kí fọkànbalẹ̀ wà nínú ìgbésí ayé èèyàn.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló kọ́ wa ní gbogbo àwọn ẹ̀kọ́ yìí. Mùsùlùmí ò gbọ́dọ̀ yahun nínú ayé. Ẹ gbọ́, káwárẹ́ nìkan pẹ̀lú ọlá tọ́lọ́ ń bùn tí gbogbo ẹ̀ ń bẹ, káwá ló wá yahun, ẹ fura sí ìgbésí ayé, àárẹ̀ ọkàn ń bàjá, ọlọ́kàn líle ni. Tí báyìí sì ń jọ́ ọlọ́kàn líle ni, àwọn oore kan yóò mọ pàdánù ẹ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́yìn ò bá ti láàánú mùsùlùmí ẹlẹgbẹ́ ẹ̀, tí ò láàánú àwọn ará àdúgbò, tí ò láàánú àwọn ẹbí, tí yà ń jẹ àwọn ẹnìkan nínú ẹbí tí ń wò wọ́n níran, tí ọlá náà sì ń bẹ, tó náà sì ń bẹ, tí ò kó jáde, yóò ṣàbámọ̀ láyé, wàláhì yóò tún ṣàbámọ̀ lálùkìyàmà. Sàrà tá à ń wí yìí èè ṣe nǹkan rẹpẹtẹ. Gbogbo ẹni bá ní bó bá ṣe tó ni ó fi ṣe sàrà síwájú Ọlọ́run láti fi lè gba nǹkan. Àmọ́ kò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Kọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala kó ṣamọ̀nà wa. Á dàdúró bẹ́ẹ̀ ní subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá ń bọ̀ wá lórí as-sadaqat fadluha wa ujuruha, àwọn ọlá tí ń bẹ fún sàrà ṣíṣe àti àwọn ẹ̀san tí ń bẹ fún wọn náà ni a mẹ́nubà lọ́lọ́kan ọ̀jọ̀kan yìí. Ọlọ́run tí ó bùn wa lárísìkí iná ìlò, Ọlọ́run náà la kí. Ọlọ́run má gba àrísìkí wa lọ́wọ́ wa o, àlékún àrísìkí Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, àlékún ọlá, àlékún ipò, àlékún iyì, àlékún karama, Ọlọ́run kí yóò fi dá wa ní ọlá. Lára ohun tá à ń bá ń bọ̀ wá, àwọn ọlá tí ń bẹ fún sàrà ṣíṣe àti àwọn ẹ̀san. Bẹ́ẹ̀ bá ń ṣe sàrà, amanu minal khawfi, ìmọ̀ jẹ́ kí ìfàyàbalẹ̀ kó dé báyẹn níbi ohun tó lè jáyàn láyà. Ẹ̀rí ẹlòmíì ò mọ̀ wò pé ìnáwó tí ń bọ̀ lọ́nà yìí, ǹjẹ́ mo lè rí ṣe? Ohun tí mo ra wọlé yìí ní nǹkan rere yìí, ẹ̀rùn mọ̀ wá báyìí pé ah, ṣé òun sì lè bá kìíní ìjà? Lára ohun tí ń bá ń fòyàn láyé àyọ kan, bẹ́ẹ̀ bá ń ṣe sàrà, sàrà ni a máa jẹ́ kí ìfàyàbalẹ̀, ìfọkànbalẹ̀ kó dé bá ohun tí bá ń pa wá láyà tí ń bẹ nú ayé wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, faqad jaa fi sahihayni anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala an kusufi shamsi. Nínú tírà Sahih Bukhari àti Muslim tí hadisi mbẹ́mbẹ́ tó lálàáfíà púpọ̀, òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sákèsì kan, kusufu shamsi. Ẹ rí i pé lọ́sàn-án nígbà míì wọ́n mọ̀ ní ọ̀sán fẹ́ dòru, ọ̀sán fẹ́ dòru. Kí ni wọ́n fà á? Òun náà ní tí apá kan nínú mọ́lẹ̀ oòrùn ó bá wọ̀ tí ó sì, àbí gbogbo apá kan nínú mọ́lẹ̀, àbí gbogbo ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀ oòrùn ó wọ̀, òkùnkùn ó dé láàrin ọ̀sán ni. Gbogbo àmọ́ sọ pé ọ̀sán di òru, ayé fẹ́ parẹ́, ẹ̀rùn mọ̀ wá bà wá. Àná Ọlọ́run kí la ṣe, ẹ̀ṣẹ̀ wo la ṣe? Bí olówó ṣe ń sáré pé èyí pé ọjọ́ pé lónìí, bẹ́ẹ̀ ni tálákà náà yóò mọ palẹ̀ mọ́ ìgbé ẹ̀yin ọmọ, ó dàbí pé àsìkò tó. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni tó bá di kó ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa yóò mọ fòyà, ẹ̀rùn mọ̀ dé. Ànábì ní fa idha ra'aytum dhalik, tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, fad'u Allah. Ń tá a mọ̀ ṣe ẹ̀sìn Islam pé wá sákìyèsí ọwọ́ ká wọnú ká paramọ́ ni ká ṣe sọ̀látùl kusuf, irun tá a mọ̀ kí ń bẹ tí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn imam ládùúgbò wọn pè wá, wọn ní ká kírun báyìí. Ànábì ní tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, fad'u Allah, ẹ bẹ̀ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala, ẹ ké gbàjarè sọ́dọ̀ Ọlọ́run. Wasallu, ẹ kírun, ẹ wọnú mọ́sálásí. Ó ní bá ti ṣe máa kírun ní tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé ká máa dùn káàkiri tí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, tọ̀sán bá ṣẹlẹ̀, tòru bá ṣẹlẹ̀, èyí ṣe pé ká máa dùn káàkiri. Ohun tó kàn Náà ni wípé ẹjẹ́ súnmọ́ àwọn àfa tí ń bẹ ládùúgbò pé ìṣẹ̀lẹ̀ báyìí tó ṣẹlẹ̀, kí ló kàn? Àwọn àfa ọkọ̀ alẹ́ kan bẹ́ẹ̀. Ànábì ní ẹ bẹ̀ Ọlọ́run kẹ́ sì kírun, watasaddaqu, kẹ́ wá ṣe sàrà. Ẹ ṣe sàrà níjọ́ náà púpọ̀ fáwọn èèyàn, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni ẹlòmíì ò ti mọ̀ wòye pé yìí ṣe pé ọjọ́ tọ́lọ́run wí ni, yìí ṣe pé òní náà ló pé. Ànábì ní ẹ ṣe sàrà púpọ̀, ẹ tọrọ àforíjì, ẹ bẹ̀ Ọlọ́run, ṣe sàrà fáwọn èèyàn, àwọn mẹ̀kúnnù tí ń bẹ pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tóní tí ọjọ́ náà wá bẹ́ẹ̀. Ànábì ní ẹ ṣe sàrà, gbogbo ohun tí wọ́n ń bà yín lẹ́rù ń bẹ, Ọlọ́run wa sọ di fàyàbalẹ̀. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára àǹfààní tí ń bẹ fún sàrà nìyẹn o, wọ́n wọn yá wa. Sàrà ṣíṣe àǹfààní ẹ̀pọ̀ ẹ̀yìn ò lè kà tán. Lára ẹ̀ náà ni tusilu làábdá ila haqiqatil birr. Ìmọ̀ ṣe sàrà máa gbé ẹrú débi pé ìmọ̀ tí ń jẹ́ ògidì dáadáa ṣíṣe nínú ayé ni. Ẹ wo ẹlòmíì nísìnyí wọ́n ní ó ṣe sàrà. Ẹ dákun, gbogbo ohun tó bá fẹ́ ṣe sàrà níjọ́ kan kó lè jẹ́ ohun tí wọ́n náà lè gbà wọlé, tí wọ́n lè fún wọn náà, tí wọ́n náà lè jẹ àbí tí wọ́n náà lè wọ̀ ńgbà mí. Lọ́lọ́run fi ọba Allah subhanahu wa ta'ala fi sọ fún wa nínú al-Qur'an al-Karim, ó ní lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ẹ fẹ́ wà lìjánná àbí? À ń sọ lẹ́ẹ̀kan, aṣọ tó yẹ kó jáde kó fi ṣe sàrà, oúnjẹ, bàtà, gbogbo ẹ̀ kó jẹ́ àwọn nǹkan tó dáa, kó má jẹ́ pé gbogbo ẹ̀ náà ti bàjẹ́ pátápátá. Ẹ ń fẹ́ láti wọ àlìjánná, láti rí ẹ̀san àlìjánná, ẹ lè rí o. Ọlọ́run ní ẹ lè rí. Ayé al-Qur'an ní lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ẹ lè rí ẹ̀san àlìjánná o. Àlìjánná yìí sọ̀fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò bá wọ àlìjánná, ẹ gbìyànjú lẹ́ẹ̀mọ́ ná nínú tẹ́yìn náà fẹ́ fúnra yín tó jẹ́ pé wọ́n lè fi lọ̀ yín. Ìrẹsì nísìnyí, wọ́n fẹ́ ṣe ìrẹsì fáwọn yẹn nísìnyí pé wọ́n fẹ́ fi jẹ sàrà, káwọn yẹn ṣe oúnjẹ tó dáa fáwọn yẹn, ṣe àwọn ìrẹsì fáwọn yẹn. Ìrẹsì tí ò dáa tí ń pàkúta lọ gbé fáwọn yẹn pé ẹ fi ṣe sàrà, ẹ ṣe fún wọn kí wọ́n fi ṣe sàrà kí wọ́n jẹ. Ṣé wọn náà lè jẹ ìrẹsì tí ń pàkúta? Ohun tí wọn náà lè jẹ lóúnjẹ gidi ni ó fi ṣe sàrà, lẹ̀san àlìjẹ́nà yóò fi mọ̀ kún. Oníkí wọn ra ẹran, oníkí wọn pa màlúù, àwọn màlúù tó ti ru, àwọn ẹran tí ò dáa kan lóníkí wọn lọ ra, àbáwọn ẹja kan tó jẹ́ pé ti ń rùn. Subhanallah. Ọlọ́run ní dára o, bẹ́ẹ̀ bá wà àlìjẹ́nà tẹ́ ẹ̀rẹ́ san àlìjẹ́nà, gbogbo ohun tẹ́ ẹ bá ní ẹ jẹ́ ó jẹ́ ohun tẹ́yìn náà fẹ́ràn, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tẹ́ ẹ lè jẹ, tẹ́ ẹ lè mu, tẹ́ ẹ lè wọ̀, tẹ́ ẹ lè ná, tẹ́ ẹ lè lò. Ńgbà ní ẹ̀san àlìjẹ́nà yín yóò pè. Sàárà nìyẹn, ògidì sàárà nù. Sàárà àǹfààní ẹ̀ ní pé du'aul malakan mẹ́lẹ̀ yìí náà lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe sàárà mú kí yín o. Sàárà ṣíṣe gbogbo ìjọ́kíjọ́ tẹ́yìn bá ń ṣe sàárà, nínú hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó wí fún wa, ó ní ma min yawmin yusbihu al-ibadu fihi illa malakani yanzilan. Ó ní gbogbo ojoojúmọ́ kọ̀ọ̀kan tẹ́yìn bá ti ń jí sínú ayé, á máa gbàlejò àwọn màlàíkà méjì. Bí wọ́n ṣe ń gbàlejò màlàíkà méjì, lèmi náà máa gbà, lẹ́ńtọ̀ wọn máa gbà, ẹ̀gbọ́n máa gbà, àbúrò máa gbà, ìyá máa gbà, bàbá máa gbà. Màlàíkà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tayọ bẹ́ẹ̀. Ìwọ lè mọ̀ rò ipò dídí màlàíkà méjì méjì fẹ́yàn kọ̀ọ̀kan nínú ayé. À akéré mélòó ló ń ga tiwa lọ́dọ̀ Ọlọ́run? Òǹkà àwọn màlàíkà bìlá àdádì ni kò ló ń kà. Gbogbo ojoojúmọ́ tá a bá ti jí sáyé láàmú gbàlejò àwọn màlàíkà méjì yóò mọ̀ sọ̀kalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan nínú ayé. Ẹ gbọ́ dáadáa, tí wọ́n bá ti wá dọ́dọ̀ wa, iṣẹ́ òní wọ́n fẹ́ ṣe? Fayaqulu ahaduhuma, ìkànnù wọn wọ́n mọ̀ sọ yìí pé àdúrà lòun bá wá, Allahumma a'ti munfiqa khalafan. Màlàíkà méjì tó fẹ́ wá ní ìkan gbàdúrà lọ́wọ́, ìkejì gbépè lọ́wọ́. Allah, mo sì rò pé wọn náà ò ní fẹ́ kẹ́nìkan bọ́ ọ lépè. Àdúrà ní gbogbo ọmọ tọrọ nínú ayé. Alákọ̀ọ́kọ́ yóò mọ̀ ní Allahumma a'ti munfiqa khalafan, ìrẹ́ Ọlọ́run bá ọba Allah tó fi wá ránṣẹ́, gbogbo ẹni tí bá ti ń yọ owó jáde àbí ń yọ dúkìá àbí ń yọ nǹkan kan jáde tí ń fún ọmọlàkejì tí ń na, Ọlọ́run bá wa fi omi fi ṣe pàrọ̀ rẹ̀ fún. Mo sì rò pé àdúrà àwọn màláíkà ọ̀nà 1000 francs, ọ̀nà 2000 ni, ọ̀nà 5000 ni, 10 000 ló fi ṣe sàrà ni, ìrẹsì ló ṣe fáwọn yẹn ni, ẹja ló ṣe fáwọn yẹn ni, ó ra bọ̀m̀bọ̀n fún wọn ni, ó ra kàrà fún wọn ni, gbogbo ohun tí wọ́n rò pé ó kéré ni wàláhì fi ṣe sàrà. Àfàìṣe ẹni màláíkà yóò ní ṣàdúrà fún yín pé Ọlọ́run ọba ọba Allah ó ti ṣe sàrà lónìí, fòmíì fi ṣe rọ́pò ẹ̀ padà fún un, fòmíì fi pààrọ̀ ẹ̀ fún un, ló fi ń bá àyàtà wí lọ tẹ́lẹ̀ ikú wa ma anfaqtum min shay'in Fahuwa yukhlifuhu. Ànábọ̀ ní sàrà, àfàìṣe ni lọ́lọ́run ní dá mi padà fún ẹ. Èyí tí ó sì tún dá padà ni yóò tún wá pọ̀ ju ohun tí wọ́n náà lọ. Man jaa bil hasana falahu ashru amthaliha. Ọba náà kan nísìn 10 lọ́lọ́run ó dá padà, 10 ni Ọlọ́run tún wá dùbílẹ̀ lọ sẹ́tìsàn láti sẹ́tìsàn iye nǹkan tó bá wọ Ọlọ́run. Ọlọ́run ṣoore fún wa o. Ọ̀nà tá a gbà fi wà lìjẹ́ náà ò nira o. Ọ̀nà tẹ́yìn sì gbà fi wọnú ìkejì náà òun náà ò nira o. Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀ ni o. Màláíkà alákọ̀ọ́kọ́ yóò mọ̀ sọ bẹ́ẹ̀. Màláíkà ẹlẹ́ẹ̀kejì òun yóò mọ̀ sọ pé Allahumma, ìrẹ́ ọba mi, àti mumsika telefan, gbogbo ẹni tó diwọ́ báyìí tó lóun ò ní fún ọmọ làkejì, ìyá lè jẹ́ kú, ebi lè pa, àárẹ̀ tí ń ṣe ó lè kú sínú ọ̀kan kan ń bó ṣe ṣayé ẹ̀ nìyẹn. Èkejì ó mọ̀ bó ń tọ̀hún lé pé ó ní lọ́wọ́ kò fẹ́ na. Ọlọ́run bàbá Allah, mo pè ọ́, iṣẹ́ tó ń rán mi lónìí pé ìparun kó máa dé bá dúkìá tó ní nì, má jẹ́ ó lálùbáríkà, mùsíbà kó máa wọnú ẹ̀, àdánwò kó máa wọnú ẹ̀, fìtínà kó máa wọnú ẹ̀. Ìwọ náà wá rí i pé gbogbo àwọn ọmọ tiẹ̀ náà ń gbóná nulẹ̀. Ó gbọ́ yí pé ọjà ó sì múná, àwọn ṣọ́ọ̀bù múná. Ó gbọ́ yí pé àwọn ọlọ́pàá wọ́n mẹ́rù lọ́nà. Yẹra rẹ wo ahun tó ń ṣe ni, àìná ni, èpè àwọn màlẹ́kà ni yóò ṣiṣẹ́ náà ni. Àwọn màlẹ́kà ni méjì ni wọ́n mọ̀ sọ̀kalẹ̀ lójoojúmọ́, wọ́n mọ̀ sọ̀kalẹ̀ lójoojúmọ́ títí ẹnì kọ̀ọ̀kan yóò fi jáde kó nínú ayé. Ló fi jẹ́ pé gbogbo èèyàn mọ̀ yá wa nínú ẹ̀sìn Islam. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ń tó kọ́ wa pọ̀ níbi ọlá tí ń bẹ fún sàrà. Ẹ̀tún àwò wọ́n sọ fún yìí pé yadhhabu kullu malikin wa yabqa ma tasaddaqta bihi. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tí máa ń ṣe sàrà láyé ní ó tán, àmọ́ sàrà tó bá ṣe yóò ṣẹ́kù. Ọkọ mọ́sálásí fáwọn èèyàn, ó kú, ó fi mọ́sálásí ńlẹ̀, ó mọ̀ lọ. Ọ̀rọ̀ èèyàn lọ́wọ́, ó kọ́ṣẹ́, ó ní diploma, ó ní gbogbo ẹ̀. Tásìkò tiẹ̀ bá tó yóò mọ̀ lọ. Sàrà tó ṣe ń tibi tó kù láyé yóò mọ̀ bá ọ. Ó lẹ́ igi kalẹ̀, ó kọ́ mọ́sálásí, ó gbẹ́ kànga, ó fáwọn èèyàn lóúnjẹ, ó ṣe dáadáa, ó tún ló ṣe, ó jẹ́ kí n mọ̀ ọ́. Gbogbo gbàkúwà tí wọ́n bá lọ, sàrà tó ṣe ni yóò ṣẹ́kù. Lọ́lọ́wọ́n bá Aláàfin sọ pé ma indakum yanfaddu wa ma inda Allahi bakin. Gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín ní ó tán o, ṣùgbọ́n ìtẹ́ bá tì síwájú lọ́dọ̀ Ọlọ́run yóò ṣẹ́kù. Gbogbo ohun tí wọ́n náà bá ti ṣe, ìwọ náà wò. Àwọn bàbá wa nísìnyí tí wọ́n bí gbogbo àwọn Alhaji Abdulrazak, àwọn Alhaji wa Ishaq, Alhaji wa Yakub, bàbá ti lọ tipẹ́. Gbogbo àwọn ọmọ àwọn tó kù láyé, gbogbo ohun tá à ń ṣe lẹ́yìn bàbá lónìí nísìnyí, bàbá ò sí láyé mọ́. Lára àwọn sàrà tí bàbá ọmọ ẹgbàládà ìkan náà lélẹ́yìn ni bàbá sì ti lọ. Èmi rẹ náà, kí ni wọn náà fẹ́ gbé kalẹ̀ ní sàrà débi pé tó o bá sí láyé mọ́, dáadáa rẹ̀ yóò máa bá ọ. Gbogbo ohun tá a kójọ nínú ayé ni ó tán òun, ohun tá a bá ṣe kalẹ̀ nìkan ni ó ṣẹ́kù òun. Ládàá rẹ̀ yóò kù láyé, àwọn yóò mọ̀ jẹ́ àǹfààní, a sì tún lọ balẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala. Ló fi jẹ́ pé gbogbo àwọn eléyìí àkíyèsí ni. Ẹ̀yin ọmọ yá wa nínú ẹ̀sìn Islam, sàrà ṣíṣe Ọlọ́run ní yóò wọ́n nínú ìgbésí ayé èmi rẹ̀. Sàrà ṣíṣe ní dalilu sidqil abdi ma'a rabbi. Ìtọ́ka kan ló jẹ́ pé ẹrú ó gbọ́ Ọlọ́run bá rẹ̀ gbọ́ lódodo. Nítorí ẹni tí ò bá gbọ́ Ọlọ́run gbọ́ kò lè ṣe sàrà o. Bóyá ò bá ní iman, wàláhì kò lè ṣe sàrà. Yóò wo nísìnyí pé owó tó ń fẹ́ kó jáde nísìnyí, ta ló fẹ́ dá a padà fún un? Àmọ́ tó wáyé pé ó ní iman ṣe Ọlọ́run tó gbọ́ Ọlọ́run bá rẹ̀ gbọ́ pẹ̀lú nǹkan tó Ọlọ́run sọ pé gbogbo ẹni bá ti ṣe òun ó dá a padà fún ànábọ̀ ni, yóò gbẹ̀san láyé, yóò gbẹ̀san lálùkìyámà, èyí ti rí yóò ṣe é. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé wasadaqatun burhanun. Sàrà ni ń yá mọ̀ ìpè lágbájá o, ó nígbàgbọ́ sọ́lọ́hun, ó gba hadisi gbọ́, ó gba kùránì gbọ́. Ẹ wà ara àwọn ẹlòmíín wọ́n wá takò pé ṣé dandan ni sàrà ni? Dandan ni sàrà o. Ìyà ń jẹ ọmọ làkejì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, dandan ni o. Àwọn ọmọ ẹ̀yà ń jẹ wọn, dandan ni o. Àǹfààní ń bẹ ń bẹ, ojú ń pọ́n wọn, tí nǹkan náà sì ń bẹ lọ́wọ́ rẹ̀, tí ò bá sí àmọ́ títí ń bẹ lọ́wọ́ rẹ̀, àrísìkí àwọn ẹbí lọ́lọ́run kó lé ọ lọ́wọ́. Ìwọ ló mọ ìyẹnjú ẹbí ilé yín. Ẹ gbọ́ dáadáa, gbogbo àwọn tálákà tí ń bẹ nínú ilé yín ni àrísìkí wọn lọ́lọ́run ní ìwọ máa jẹ́ aṣojú mi bẹ̀, máa yanjú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lè bá wá bí àbùkátà tiẹ̀ ló dùn wọn agbára tó fẹ́ fún eléyìí, eléyìí náà bí àbùkátà tiẹ̀ ló dùn wọn agbára, bí àbùkátà eléyìí náà bí àbùkátà ẹ lówó mi ò mọ̀ ní rárá o, ń lówó nítorí wọn ló fi lówó, nítorí wọn lọ́lọ́run fi kó àrísìkí sí ọ lọ́wọ́. Ọlọ́run lòun ò ní sọ̀kalẹ̀ wá, ìwọ lòun ó máa jẹ́ àrólé ti tòun, aṣojú tòun, débi pé tí wọ́n bá ti dé o, máa yanjú wọn.
Gbogbo ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọjọ́ lálùkìyàmà à ń wò yí pé ọ̀kan kan mi, moi je fais ma vie. Vie wo ló ń ṣe tó yanjú famille? Vie wo ló ń ṣe tó yanjú ẹbí, tó yanjú àwọn ọ̀rẹ́, tó ṣe sàrà? Ẹ̀rí bákan náà, ẹ̀yin ọmọ ìyá wa, bẹ́ẹ̀ bá lè gbìyànjú tó máa ṣe sàrà, innaha tamhu al-khati'a, sàrà máa pa ẹ̀ṣẹ̀ rẹ ni. Ta mọ́nú ayé yìí jẹ́wọ́ pé ìwọ dá, ìwọ ló dá léèyàn tán là kò sí. Tó bá dá léèyàn tán ni Ọlọ́run ní gbé sig faru kalẹ̀. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé wa sadaqatun tutfi'ul khati'a kama tutfi'ul ma'u an-nara. Sàrà ni ṣíṣe ìmọ̀ ha ẹ̀ṣẹ̀ kó ń bẹ̀ fi yìn àwọn àṣìṣe, èyí tó fẹnu sọ, èyí tó fọkàn rò, èyí tó fọwọ́ dá lára, tó fẹsẹ̀ dá lára, tó fojú dá lára, tí wọ́n á rò pé àbí nǹkan lásán ni. Nǹkan lásán kọ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni wọ́n ti kọ́ kalẹ̀. Àmọ́ tó o bá ń ṣe sàrà, yóò máa ha àwọn ẹ̀ṣẹ̀ nìkan bẹ̀. Gẹ́gẹ́ bí iná ṣe máa pa omi, bẹ́ẹ̀ ni sàrà ni máa pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ́. Bí iná bá ń jó nísìnyí, bá a bá ti gbómi débẹ̀ alatul mubashara lẹ́ẹ̀kan náà báyìí, tá a bá di dami sí ara ẹ̀ ó balẹ̀. Bẹ́ẹ̀ iṣẹ́ tí sàrà máa ṣe nínú ìgbésí ayé gbogbo olùdẹ́ṣẹ̀ nìyẹn. Kò yà fáàlẹ̀ o, fáà kan gbọ́dọ̀ máa ṣe wá sí pé ṣe sàrà, kóun náà máa ṣe sàrà o. Òun náà láṣìṣe tiẹ̀ náà o. Ẹ gbọ́ dáadáa, èèyàn gbọ́dọ̀ lóhun jẹ́ Aláàjì títí kó mọ lóhun ti lọ sí Mẹ́kà, Ọlọ́run ti pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ o. Bẹ́ẹ̀ bá ti lọ Mẹ́kà, tó bá ti dé, ó ti dọ́mọ àlìjánnà. Ó gbọ́dọ̀ ṣe sàrà o. Ẹ̀yin yá wa láyà, ẹ gbọ́dọ̀ ṣe sàrà o, nítorí gbogbo àwọn àṣìṣe kan tó dìrọ̀ mọ́ gbogbo ńgbà tá a ti bọ́ ni, tá a ti dé ni, tó jẹ́ pé àwọn sàrà yìí yóò tún mọ jẹ́ ká mọ àwọn eléyìí ń kún mẹ́ fún wa. Ẹ̀mí tí a fi mọ ṣe, Ọlọ́run yóò yọ̀ǹda ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Sàrà ṣíṣe wiqayatun min nar jahannam. Bẹ́ẹ̀ máa ń ṣe sàrà, bọ́rọ̀ yẹn bá fẹ́ já sí iná, yóò máa jẹ́ ìgàgà fún. Sàrà ni yóò máa jẹ́ ìgàgà fún. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní fattakun nar walau bi shikki tamra. Anabi ni ẹ wá ṣọ́ra níbi ìwọ náà, iná iná kíni, iná ń bẹ o. Bó bá ní náà ò sí, wọ́n gbìyànjú ó dáná kalẹ̀, kó kó ọwọ́ rẹ méjèèjì báyìí sí wò, rìsítà tí ó bá fún ọ kó fún wa. Iná ò ní ò sí. Lọ́kùnrin gbà tí iná ti ń bẹ láyé, ó yẹ á lè mọ̀ pé iná ń bẹ lọ́run. Nínú iná ọ̀run lọ́lọ́run mú díẹ̀ àṣà pé ẹ mọ̀ wò ná. Ọlọ́run má jẹ́ ojú wa, àtayé àti tọ̀nà, Ọlọ́run má jẹ́ àmọ̀ kan bẹ́ẹ̀. Sàrà ṣìṣe ìmọ̀ dí gàgá àti kẹ́kẹ́rú kó wọnú náà ni. Ànábì ní òwárí nǹkan kan láti fi lè ṣe wala bi shikki tamra. Ẹ wò èso mọ́ka ni bó ṣe kéré tó dé, Ànábì ní òrí ó bá mú ẹyọ kan pín méjì, kó wàá mú dá kan bẹ́ẹ̀. Ẹ wò, Allahu Akbar, kó wàá mú dá kan bẹ́ẹ̀ kó fi ṣe sàrà, yìí yóò máa jẹ́ gàgá fún wa láti lè wọnú náà. Ká tó wá sọ yìí pé ó wá ra ọsàn bí oní mil franc, ó ti pọ̀ jù. Àwọn ọ̀gẹ̀dẹ̀ ń bẹ ńlẹ̀, ó tún ṣe rẹ̀ sí, ó ṣe oúnjẹ fáwọn èèyàn, àwọn aláìní lọ́gbà ẹ̀wọ̀n, àwọn ọmọ òrukàn olóòdọ̀ wọn, gbogbo ẹ̀, àwọn èèyàn nínú ẹbí ìwọ náà wò ó, iná bò ó, ó ti dí gàgà ohun tí ń jẹ́ ní láàrin ìwọ pẹ̀lú ẹ. Ẹ wà níbi ní òórí títí títí wàlá òbí ṣíkì tábìrà èso mọ́ka òpin méjì kó mú dá kan bẹ́ẹ̀, òpin méjì mú dá kan bẹ́ẹ̀, òfi ṣe sàrà. Ká ní tálákà náà wà, èèyàn wá burú ní tálákà pátápátá nù, Ọlọ́run níjà bá débẹ̀. Ló fi jẹ́ pé sàrà ṣíṣe a máa dí gàgà èèyàn láti wọ inú náà. Wal mutasaddiq fi dhilli amalihi yawm al-qiyamah. Al-qiyamah yóò le, yóò gbóná. Àmọ́ bẹ́ẹ̀ bá ń ṣe sàrà, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní rajulun tasaddaqa bi sadaqatin fa akhfaha. Gbogbo ẹ̀ tó bá ti ṣe sàrà níjọ́ kan, tó gbé sàrà ní pamọ́, hatta la ta'lama shimaluhu ma tunfiqu yaminuhu, débi pé ẹjọ́ ń lọ báyìí, ńgbà tí ọwọ́ ọ̀tún fún èèyàn ní nǹkan, ọwọ́ òsì ẹni tí ń bẹ lápá òsì mọ̀ pé o ti ṣe sàrà pẹ̀lú ọwọ́ ọ̀tún, ó kú oríire, báríkà ara rẹ̀. Sàrà ni tí bá fi ń di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, Ànábì ní kullu mri'in fi dhilli sadaqati hatta yuqda bayna an-nas. Gbogbo ẹnì kọ̀ọ̀kan ní mọ̀ bẹ́ẹ̀ lábẹ́ ìbòjì sàrà tó bá gbélé ayé ṣe lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ìtumọ̀ hadith náà ni pé sàrà tá a bá ṣe ni òun ni ó jẹ́ parapluie fún wa. Bó bá ṣe ṣe tó ní ó fi jẹ́ parapluie ẹ̀, yóò fi dàbúrálà lé lórí. Ó bá pọ̀, àbúrálà ni yóò tóbi dáadáa. Nítorí ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmọ́, oòrùn ó sọ̀kalẹ̀ wa o, dèdé àtàrí wa. Oòrùn táwọn ń sá fún lónìí, tá ní à ń lo clim, à ń lo gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀sẹ̀ yóò mọ̀ wá gbóná lọ́jọ́ náà, ẹnì kọ̀ọ̀kan mọ̀ wá kán ogun.
Àmọ́ sàrà tá a bá ṣe láyé, àwa kó sábẹ́ ìbòjì ẹ̀gbọ́. Sàrà tá a bá ṣe ni òun ni ó jẹ́ parapluie lé wa lórí títí Ọlọ́run fi ṣèdájọ́ bó ṣe láàrin wa. Sàrà ló wá ṣe yìí. Ẹ wọ̀ yá mi, abẹ́ kí ló fẹ́ kó sí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá? Kò wá sí igi tẹ̀yàn sẹ́lẹ̀ sálá bẹ́ẹ̀, kò sí lè wọ́n náà mọ̀ ìpẹ́ nìkan ò lọ ọ̀run yìí kó gbélé lọ́wọ́ lílọ ọkọ̀ ò lè gbọ́kọ̀ lọ débi pé ó kó sínú ọkọ̀ yẹn àbó kó sábẹ́ igi kan láà. Sàrà ni ó mọ̀ ẹ jẹ́ kí ni fún ẹ parapluie yọ̀nà débi pé òní wọn dí gàgà oòrùn lórùn òní jẹ́ ó pa ọ́, ní òní jẹ́ kó oòrùn pa ọ́ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá. Tó bá wá ṣe láyé, oòrùn pa ọ́ náà ni. Ẹ gbọ́ dáadáa, sàrà ṣíṣe àǹfààní ẹ̀ nìyẹn. Sàrà ṣíṣe yud'a li dukhulil janna min babi sadaqa. Bẹ́ẹ̀ bá ń ṣe sàrà, lẹ̀kùn àlìjẹ́nà ó pọ̀, ibi tó bá wù ọ́ ń bẹ̀ ló gbà wọlé. Lẹ̀kùn jihad ń bẹ lọ́gbà àlìjẹ́nà, lẹ̀kùn irun ń bẹ, lẹ̀kùn àwẹ̀ ń bẹ, lẹ̀kùn sàrà ń bẹ, èyí ó pọ̀. Wọ́n wá pè ọlọ́jọ́ gbẹ́ni dàlkìyàmù yìí pé òun ló fẹ́ bá wọlé ń bẹ. Tó bá ń ṣe sàrà, ó níbi tí sàrà lòun fẹ́ bá wọlé, kó sáà ti wọ gba àlìjẹ́nà yìí náà ni. Òun ló wá ṣe yìí nísìnyí. Báwo ni màlẹ́kà ṣe gbà fi pè ọ́ yìí pé bá alágbájá ọ̀nà ní ẹgbàá bí ìwọlé? Tó fi jẹ́ pé nínú ayé èèyàn gbọ́dọ̀ ya ahun. Bẹ́ẹ̀ yẹn bá ń ya ahun, gbogbo ohun tá à ń wí yìí kò lè jàǹfààní ẹ̀. Ẹ wọ́n lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala ń sọ nínú al-Qur'an al-Karim, ó ní innal musaddiqina wal musaddiqat, gbogbo àwọn onísàrà, ẹ̀yin bàbá onísàrà lọ́kùnrin àtẹ̀yin onísàrà lóbìnrin, wa aqradu Allaha qardan hasana, ẹ̀yin tẹ́ ń yá Ọlọ́run lówó. Ọlọ́run yìí ṣe tálákà tá yà lówó, Ọlọ́run fi ń pò ìmú àní o. Ẹ̀yin tẹ́ ń ná oyin sójú ọ̀nà Ọlọ́run, tẹ́ ń kó kalẹ̀ sí bank lọ́dọ̀ Ọlọ́run. Báńkì Ọlọ́run sì ní ẹni gbọ́ pé ó múná láyé o, à pé báńkì Ọlọ́run múná rárá o. Gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí ní sàrà ní dáadáa, Ọlọ́run ń tọ́jú ẹ̀ kalẹ̀ síbẹ̀ fún wa. Gbogbo yìí tá à ń ṣe ni àmọ́ ipò Ọlọ́run ní sọ̀kalẹ̀ wa o. Ọlọ́run ní ẹ̀yà ẹ̀yin ẹ lọ ràn mí lọ́wọ́, ẹ lọ bá ń bí àbùkátà wọn. Ọlọ́run ní yudha'afu lahum wa lahum ajrun karim. Gbogbo ohun tí wọ́n bá náà ni òun máa ṣe àdìpẹ̀lẹ́ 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 àdìpẹ̀lẹ́. Wa lahum ajrun karimun, wọ́n wá lẹ́san. Ẹ̀san wo ni karimu? Ẹ̀san alápọ̀nlé. Ẹ̀san wo ló jẹ́? Allahu alam. Gbogbo ẹ̀ náà láti ká lọ yìí nísìnyí. Bọ́lá òun bá ṣe tán àti san onísàrà lẹ́san lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà, yóò ní kọ́lọ́hún dáhùn padà sáyé kóun lọ tún àwọn sàrà mi ṣe débi wípé kí ládàá ní lè kún lọ́jọ́ ti tòní. Gbogbo àwa tọ́lọ́hún bùn lásìkò, tọ́lọ́hún bùn lówó, ẹ jẹ́ aláàánú àwọn èèyàn. Aláṣejù pọ̀ nínú èèyàn o, àwa náà mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ìgbìyànjú tá a bá lè gbà lára èèyàn láti lè fi ṣe sàrà lọ́dọ̀ àwọn èèyàn nínú ẹbí, nínú ìlú, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀, kò sí fàárí nínú owó tó o ní, nínú ọlá tó o ní, táwọn ẹ̀gbọ́n ò jẹ́ mbẹ̀, táwọn àbúrò ò jẹ́ mbẹ̀, táwọn fàmí ò jẹ́ mbẹ̀. Gbajúmọ̀ ló fẹ́ ṣe, ìwọ náà wí, wọ́n mọ̀ kí gbégbé bàbá lọ́nà ìfẹ́lẹ́ yìí ńlẹ̀ kò lówó kan nígbà tí wọn ò jẹ́ mbẹ̀ tí ìyà ń jẹ wọn. Ẹ wo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní bẹ́ẹ̀ yóò bá ṣe sàrà, ibda biman ta'ul, lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n jára alẹ́ rẹ̀, ìyàwó, ọmọ, láti ibẹ̀ lọ ẹ̀gbọ́n, àbúrò, gbogbo fàmí bẹ́ẹ̀. Òfin wọn lẹ̀ bẹ́ẹ̀, ìyà ń jẹ wọn, wọ́n lòun lọ ṣe sàrà ń ta. Ara alẹ́ ló kọ́kọ́ yanjú ná. Wọnú ilé rẹ̀, àwọn oníyà ń jẹ ń bẹ, àwọn olè bí ń pa ń bẹ, àwọn ọmọ wọn náà ní wọ́n nísìnyí, àwọn ọmọ tí ń bẹ nínú sinmi. Ọmọ mi nísìnyí ti ń ronú lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí pé ràǹtẹ̀ ní ti ń bọ̀ yìí. Tí kápá sì ń bẹ débi pé ó lè ra fún ni tí 500 000 kó gbé wọnú àdúgbò ẹ. Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn tí wọ́n ń ṣe. Àwọn yẹn wà tí wọ́n ń ṣe òun la mọ̀ wọ́n. Ọlọ́run bá wa san lẹ́san lóore. Ràǹtẹ̀ bá ti ń bọ̀ nísìnyí, inú àwọn ọmọ máa ń dùn yìí pé ah, alájí ti fẹ́ dé. Ìwọ náà ṣe program tó bá lè lágbára àti yanjú gbogbo fàmí, tó lágbára àti yanjú òlu ìbá bí àwọn ọmọ márùn, mẹ́fà, méje tí bàbá wọn ò sí láyé mọ́, ìyá wọn ò sí láyé mọ́, àbáwọn ọmọ tálákà, àwọn ọmọ mẹ̀kúnnù, fi ṣe sàrà síwájú Ọlọ́run. Nítorí owó tó o ní èè ṣe tiẹ̀, owó Ọlọ́run ni, ó sì jábọ̀ lórí ẹ̀ bó ṣe nà. Ó gbọ́ dáadáa. Ẹnìkan bá mi ṣe wàhálà nítorí àwọn ọmọ mi, nítorí àwọn ìyàwó mi, mo fẹ́ ṣe à ó ṣe ń yọ kan, ó padà fi gbogbo wọn lẹ̀. Àmọ́ ohun tó bá ṣe, wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallah, ohun tó bá ti ṣe láyé, tó bá ti tì síwájú, òun náà ló lọ bá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí ìmọ̀ ṣe sàrà, Ẹ jẹ́ ó máa wà nínú ayé wa. Lójúmọ́ kan, mùsùlùmí ò gbọ́dọ̀ jí kó má ṣe sàrà. Ó wá rí nǹkan títí, al-amru bil ma'rufi sadaqa wan nahyu anil munkari sadaqa. Ó rówó kan, ọ̀ya pa àwọn èèyàn láṣẹ, mọ̀ ṣe dáadáa, ẹ kírun. Alágbájá yìí tí wọ́n náà ń ṣe yìí kò dáa, ó ti ṣe sàrà nìyẹn. Wa kullu khutuwatin tamshiha ila salati sadaqa. Ànábì ní ó wá rí nǹkan kan tó fi ṣe sàrà, lọ sí mọ́sálásí, lọ sí mọ́sálásí, gbogbo gbèsè tó bá ń gbé báyìí wọ́n mọ̀ kọ́ ládàá fún ẹ. Wa kullu tasbihatin wa tahlilatin wa tahmidatin sadaqa. La ilaha illallah, subhanallah, alhamdulillah. Ó rí nǹkan kan tó fi ṣe sàrà lójúmọ́, gbé gbogbo àwọn eléyìí náà, wọ́n mọ̀ kọ́ ládàá pé ń ṣe sàrà fún ẹ. Ọba Allah ó mọ̀ ìpè gbogbo wa àlejò lójúmọ́ kan ká mọ̀ lówó náà, àmọ́ ó rí owó tó mú jáde, gbogbo àwọn ìwà dáadáa yìí, ọ̀rọ̀ dáadáa yìí, ìmọ̀ lọ́mọ mọ́sálásí, ìmọ̀ yẹn Ọlọ́run yìí, wọ́n mọ̀ kọ́ ládàá fún yín pé yá òun náà ń ṣe sàrà lónìí nìyẹn. Ẹ mọ̀ kọ́ ládàá bẹ́ẹ̀ fún léyìí tá a mọ̀ Ọlọ́run ọba Allah kó gbà ní ìbádà fún wa o. Gbogbo wa tá à ń ṣe akínyìn o, Ọlọ́run mọ̀ kún yín, ó mọ̀ ràn yín lọ́wọ́ o. Ọlọ́run lékún oore yín o, yóò lékún dùnú yín o, yóò lékún àsìkí yín, yóò lékún àlàáfíà yín. Gbogbo wa náà tá a ti ṣe, ẹjẹ́ àtẹ̀rẹ̀ wọn, ẹjẹ́ àtẹ̀rẹ̀ wọn láti lè máa ṣe ká lè rí orí ayé àti talkiyama. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله